Wọ́n lé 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 lé, wọ́n ò bá. Wọ́n wá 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 wá, wọ́n ò má rí o. Àní wọ́n lé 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 lé, wọ́n ò bá. Wọ́n wá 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 wá, wọ́n ò má rí o. Abẹ́rẹ́ máa lọ kọ́nà òkun tó dí o. Ó dojú àlá ká tó ríra wa. Abẹ́rẹ́ máa lọ kọ́nà òkun tó dí o. Ó dojú àlá ká tó ríra wa. Ẹ̀mí mímọ́ ti cover mi, enemies ò lè bother mi, èmi máa lówó, máa ní mọ́tò. Wọ́n lé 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 lé, wọ́n ò bá. Wọ́n wá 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 wá, wọ́n ò má rí o. If I dey play football, I go bench Ronaldo, bench Messi, bench Ronaldo. Tí n bá fẹ́ gbọ́mọ, mo máa gbé mi nádò. No ṣẹpẹtẹrì o, no ṣakúṣakú o. Àníṣe o, wọ́n lé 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 lé, wọ́n ò bá. Wọ́n wá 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 wá, wọ́n ò má rí o. Àní wọ́n lé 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 lé, wọ́n ò bá. Wọ́n wá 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 wá, wọ́n ò má rí o. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí n pé a kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe ń Lọ. Orúkọ tèmi ní Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó ṣàtàṣàtà. Bẹ́ẹ̀ ni láti kàn ní Kílárígbọ́ TV. Òun náà ni mo ti ń kàn sí yín ní àkókò yìí. Ṣé dáadáa lẹ wà? Ṣe ṣe ń lọ déédéé? Ṣòwò yín ń lọ déédéé? Gbogbo ẹbí ń kọ́, ara ń kọ́? Mo lérò pé gbogbo ẹ̀ ń ṣe jọ́mújọ́mú dáadáa ládùúgbò yín náà. Ẹ kúkú tí mo bá ṣe ń ṣe lórí ètò Bó Ṣe ń Lọ. Ṣùgbọ́n fún àlejò wa tẹ̀sẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lágbo amúlùúdùn, lágbo àwọn ìlú mọ̀ọ́ká wa, lágbo àwọn olólùfẹ́ wa pátápátá, lágbo òṣèré tíátà ni, àwọn olórin ni, àwọn oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá, gbogbo gbàgbós tó ń lọ lọ́tùn lósì, gbogbo ẹ̀ náà la máa mú wa fún yín lẹ́sẹsẹ lórí ètò Bó Ṣe ń Lọ. Ẹ̀yin tèmi, mo tún ti dé bí mo ṣe ń dé o. Èmi náà ni olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, Oyíndàmọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Mo tún ti gbédé fún yín lórí ètò Bó Ṣe ń Lọ lénìí. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ṣùgbọ́n ká tó karabọ̀ ètò yìí lórí pẹrẹu, ẹ wá nǹkan fìdílé, ẹ̀fẹ̀yìntì, wọ́n padà bọ̀.
Please let me emphasize that we are not undertaking a trial. And criminal investigation and prosecution entails the support of the public in terms of volunteering pieces of evidence, no matter the quality.
Ìwádìí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá ti ìlú Èkó bí wọ́n ti pe bàbá olóògbé fúnra ara ẹ̀ àti àwọn ẹbí láti lè ṣe ìwádìí tó tọ́ àti tó yẹ lórí ọ̀rọ̀ yìí. A lérò pé pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí, wọ́n á lè tanná sí gbogbo nǹkan tó ṣókùnkùn lórí ọ̀rọ̀ yìí, torí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ara ń kan gbogbo àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ń béèrè fún ìdájọ́ lórí ọ̀rọ̀ yìí pé gbogbo àwọn amòòkùnṣìkà tí wọ́n mọ̀ pa ọ̀rọ̀ ikú tó pa gbajúmọ̀ olórin tàkasúfèé Mohbad yìí, wọ́n gbọ́dọ̀ jáde láti wá sọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Kò wá tán síbẹ̀ o, gbogbo wọn pátápátá ni wọ́n gbọ́dọ̀ rí ìdájọ́.
The team will engage in the exhumation, autopsy, visit to the crime scenes, hospitals, and past records that might be vital towards establishing the facts.
Ẹ jẹ́ n kọ́kọ́ fi àwọn police sílẹ̀. I want to leave the police. Let me come back and sort out this before I go there. Naira Marley, come here. You said in your word, "Hello guys, I have been shattered." I'm reading Naira Marley's kini báyìí. "I have been shattered. Don't even know what to type since I have been so hot, walai." Orí ẹ lórí Snapchat tó ń jó lọ́jọ́ kejì àbọ́jọ́ kẹta tọmọ yẹn kú o. Ṣé ara, is that how you are grieving that way? Tó ń jó tó ń ṣe ẹ. Ṣé ara grieving tiẹ̀ nìyẹn lórí Snapchat tiẹ̀? Mo rí o. So, but ẹ jẹ́ àfihàn lẹ̀. Let's leave that one. But guys, let us do this for Mohbad. You asked us to do this for Mohbad o.
So we are doing this for Mohbad. Eh? Naira Marley, you're somebody I liked a lot. I dance to your music, the ones that I can dance to, not everything. I even did TikToks on your songs. I remembered one of my boys, Fabims. In fact, immediately I started seeing all this story flying around, I had to call the boy fast. That, hey, come. He said, I'm okay, I'm okay, I'm okay. I've left there since last. I called you, but you know, that time I said, okay. I went to that boy's page. I only saw one picture of him. This is a boy that had lovely songs. He was doing well. I was so happy that you signed him. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. And for me to even send, I sent one of my sons to you, one of my adopted sons to you that also wanted to go into music. Thank God you even helped me reject it. Pé you don't do this kind of music. His music is too foreign. Thank you for not even accepting him. Ẹ ṣé gan.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní agbo òṣèré olórin pátápátá, ẹ dìde. Tiwa Savage, Wizkid, Don Jazzy, ẹ dìde, ẹ dìde sí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, gbogbo wa ló kàn. Ẹ dìde kẹ́ wá bá wa dá sí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ rí wípé ìdájọ́ tó tọ́ àti tó yẹ ó mú àwọn tí wọ́n ṣekú pa Mohbad. Ta ló sọ eléyìí? Gbajúmọ̀ òṣèré tíátà Ìyábọ̀ Òjó, òun ló ti ké gbàǹjarè síta báyìí lórí ọ̀rọ̀ ikú tó pa gbajúmọ̀ olórin tàkasúfèé Alọ́ba Promise Ìléríolúwa tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ah, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ ikú ọmọkùnrin Mohbad yìí, ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó mà jẹjẹ lọ báyìí. Ojoojúmọ́ ṣá la fi ń gbọ́ oríṣiríṣi nǹkan tí ó ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ jáde. Ìbéèrè mi àkọ́kọ́ ni wípé kí ló dé tó jẹ́ pé ìgbà tí ọmọkùnrin yìí fayé sílẹ̀ tán ní gbogbo àwọn ẹ̀rí, gbogbo àwọn ọ̀rọ̀ tó ṣókùnkùn sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, tó ṣókùnkùn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ló ṣẹ̀ṣẹ̀ wá jáde? Nínú ọ̀rọ̀ tí gbajúmọ̀ òṣèré tíátà Ìyábọ̀ Òjó sọ, ó ní pé ẹ̀yin abiyamọ ayé, ẹ má sùn. Gbogbo wa la jọ bí Mohbad o. Òun kan yìí pàápàá, ìyá Mohbad lòun jẹ́ báyìí. Torí náà òun fẹ́ kí gbogbo èèyàn àti pàápàá jùlọ gómìnà ìlú Èkó tó jẹ́ ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó yìí, òun fẹ́ kí wọ́n jáde lórí ọ̀rọ̀ yìí, kó má jẹ́ kí ikú Mohbad kó lọ lásán. Ẹ̀yin tèmi, ó sọ̀rọ̀ púpọ̀ nínú ọ̀rọ̀ tó ṣe nínú fọ́nrán tó ṣe sórí ayélujára Instagram. Ó ní wípé oríṣiríṣi nǹkan ni òun ti gbọ́. Ó láàárín kan òun tún gbé aago, òun pe Naira Marley pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ yìí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, ṣùgbọ́n kò sí báwọn ṣe rí òkodoro ọ̀rọ̀. Àsìkò tí wá tó báyìí o, torí pé ìgbà tí ọmọkùnrin Mohbad tó wà láyé tó ké gbàǹjarè sáwọn èèyàn, àwọn ò kọbi ara sí, ṣùgbọ́n ní àsìkò yìí àwọn gbúdọ̀ rí i pé ikú ẹ̀ kò lọ lásán, ikú ẹ̀ kò já sásán. Ó tún sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní pé káwọn èèyàn kan má wàá sọ pé ọ̀rọ̀ yìí ò kàn wọ́n o. Ọ̀rọ̀ yìí ó kàn òun, kódà láti orí títí dé ẹsẹ̀ ni ọ̀rọ̀ yìí ti kàn wọ́n, torí pé abiyamọ lòun, òun náà bí irú Mohbad lọ́mọ. Òun dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké tí wọ́n ń bọ̀ lókè, táwọn náà fẹ́ ṣiṣẹ́ orin, táwọn náà fẹ́ dàbí Wizkid, tó fẹ́ dàbí Davido, tó fẹ́ dàbí àwọn olórin jàǹkànjàǹkàn, irú wọn náà ni ìṣẹ̀lẹ̀ yìí lè ṣẹlẹ̀ sí. Kó má jẹ́ kí ògo ìdílé àwọn èèyàn kó kọ̀ máa wọmi bẹ́ẹ̀ yẹn ṣá. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lórí ikú Mohbad yìí ó pọ̀, kódà àsọ̀nsọ̀n tán ni. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo la fẹ́ bá yàrá já? Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe Lọ náà la ṣe wà. Kúkú tí mo bá ṣe ṣe lórí ètò yìí. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ darapọ̀ mọ́ mi nínú comment section, jẹ́ ká jọ máa bẹ́ ètò yìí lọ. Ẹ kúkú mọ̀ pé mi ò lè dá ṣe. Bí ò bá dẹ̀ sí ẹ̀yin olólùfẹ́ wa, báwo la ṣe fẹ́ ṣe ètò yìí tó fẹ́ gún régé? Ẹ pè wá sórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Bákan náà, ilé tí a tẹ̀ ránṣẹ́ sí wa lórí WhatsApp. Ẹ̀yin tèmi, mò ń bọ̀, mi ò tí ì dé.
Eh? This boy is your brother. I'm not arguing with you. Naira Marley, everything that you say, mo gbà. Kò yẹ, but èmi náà ní question láti bí. Ṣé mo pé you have asked question. This question that you have asked us, we are taking it to the right authorities. They will help us get answers, no doubt. We will do that one. But me now, I want to ask you a question. Not one question, questions. Bó ṣe bí question wà, àwọn náà fẹ́ bí ẹ́ question.
That is my confidence. Every man is a working legend. Love me While I'm still here, 'cause heaven is our residence. That is my confidence, every man is a walking dead.
Gbajúmọ̀ olórin Fuji Pasuma Wonder náà ti fi mílíọ̀nù 1 ránṣẹ́ sí àwọn ẹbí olóògbé olórin tó kú Mohbad, ní pé òun fi eléyìí ṣe àtìlẹ́yìn fún wọn ní àkókò tí wọ́n wà yìí. Bákan náà, ẹ má gbàgbé wípé gbajúmọ̀ olórin tàkasúfèé Davido náà fi mílíọ̀nù 2 ránṣẹ́ sí àwọn ẹbí Mohbad lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ láti fi ṣe àtìlẹ́yìn fún wọn. Lórí ọ̀rọ̀ yìí náà ni a tún gbọ́ wípé nínú owó tí Davido fi ránṣẹ́, nínú mílíọ̀nù 2 tí Davido fi ránṣẹ́, bàbá ọmọ, bàbá olóògbé, ó sọ wípé mílíọ̀nù 1 ni àwọn rí ń bẹ̀, nítorí wípé nínú owó náà ni wọ́n ti ṣe àwọn ètò ìsìnkú, bí ìgbà tí wọ́n lọ ra pósí, àwọn aṣọ tó máa fi sìnkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó má dàbí pé òun jogún ọmọ òun lòun ṣe sọ pé nígbà tí owó náà dé, ìkan lára àwọn ọ̀rẹ́ tí a mọ̀ sí Darocha, òun ni kí wọ́n send owó náà sí, kóun dẹ̀ mú owó náà kó lọ máa fi ṣe gbogbo ètò tí wọ́n bá nílò láti ṣe. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí, ó kàn tiẹ̀ ń yà mí lẹ́nu, ó ń kọ mí lóminú pé báwo ni ògo ìdílé kan, báwo ló kàn ṣe máa parun bẹ́ẹ̀, tó kàn máa lọ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ yìí, òun náà ni gbajúmọ̀ òṣèré tíátà Lizzy Anjorin sọ pé ẹnìkankan òun ò ní báwí lórí ọ̀rọ̀ yìí bí kò ṣe àwọn òbí ọmọ yìí méjèèjì. Ibo nìyá Mohbad wà? Ibo ni bàbá Mohbad wà? Ọmọ yìí kékeré, ó yányányán, ó sọ̀rọ̀ sókè, ó sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tójú ẹ̀ ń rí. Kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé nígbà tí ọmọ yìí wà láyé láti lè rí pé irú nǹkan ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ sí i? Ẹ̀yin tèmi, ẹ rí pé ọ̀rọ̀ yìí ó bu àyà, ó kọjá bẹ́ẹ̀. Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí? Báwo la ṣe fẹ́ sún síwájú lórí ọ̀rọ̀ yìí? Òun náà ni wípé ká rí dájú wípé a rí ìdájọ́ tó péye lórí ọ̀rọ̀ yìí. Mò ń bọ̀, mi ò tí ì dé. Mo sọ fún yín pé lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ darapọ̀ mọ́ mi nínú comment section. Bákan náà, ẹ lè pè lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, ẹ sì lè tẹ àtẹ̀ránṣẹ́ lórí WhatsApp.
Abẹ́rẹ́ máa lọ kọ́nà òkun tó di. Ó dojú àlàkà tó ríra wa.
Gbajúmọ̀ adẹ́rìn-pòṣónú Cute Abiola náà jáde lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí gbajúmọ̀ olórin tàkasúfèé Ìléríolúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ó sọ̀rọ̀ wípé ní àsìkò yìí, ohun tóun lérò ni pé kí àwọn ẹbí Mohbad kí wọ́n ṣera wọn gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀, kí àwọn gbìyànjú láti rí pé bàbá àti ìyá Mohbad wọ́n padà sí bó ṣe wà, kán fìmọ̀ ṣọ̀kan lórí ọ̀rọ̀ yìí kí wọ́n lè rí ìdájọ́ gbà. Torí pé tí ẹbí ò bá fìmọ̀ ṣọ̀kan, pàápàá jùlọ bàbá àti ìyá tó bí olóògbé olórin Mohbad yìí, tí wọn ò bá fìmọ̀ ṣọ̀kan, kí gbogbo aáwọ̀ tó wà láàrin wọn kán gbé tì sẹ́gbẹ̀ẹ́, kí wọ́n rí pé àwọn jà fún ìdájọ́ lórí olóògbé ọmọ wọn Mohbad. Ẹ ń pé eléyìí lòun lérò pé wọ́n yẹ kí wọ́n máa ṣiṣẹ́ lé lórí, kí wọ́n fi gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ káàkiri sílẹ̀, pàápàá jùlọ gbogbo àwọn èèyàn tí wọ́n lọ ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún bàbá olóògbé ní àsìkò tó wà yìí, inú ìrora ló wà. Ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ kò fi bẹ́ẹ̀ yé òun gan tààrà, torí pé téèyàn bá wà nínú ìrora, téèyàn wà nínú ẹ̀dùn ọkàn, ó ṣeé ṣe kó jẹ́ wípé ó lè ní ipa lórí béèyàn ṣe máa máa ronú àti béèyàn ṣe máa máa sọ̀rọ̀. Torí náà, òun lérò pé kò ṣe àsìkò yìí rárá ló yẹ káwọn èèyàn máa dà wọ́n láàmú pẹ̀lú ìfọ̀rọ̀wánilẹ́nuwò, bí kò ṣe pé kí àwọn ẹbí kán fìmọ̀ ṣọ̀kan, kán dira wọn lóṣùṣù ọwọ̀, kí wọ́n dẹ̀ ṣiṣẹ́ lórí bí wọ́n ṣe máa rí ìdájọ́ gbà lórí ikú tí ó pa ọmọ wọn.
Obìnrin kan
Mọ̀ sí ẹ̀gbọ́n fún ìyàwó olóògbé olórin tàkasúfèé Mohbad, òun náà jáde lórí ayélujára láti wá sọ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé òun tààrà. Nǹkan tó yà òun lẹ́nu jùlọ òun ló pọ̀ jù nínú gbogbo nǹkan tí òun rí lórí ayélujára láti ìgbà tí ọmọkùnrin yìí ti ṣaláìsí. Ó ní eléyìí tó jẹ́ ìyàlẹ́nu fóun jù ni wípé bàbá Mohbad yìí àti àwọn ẹbí wọn ò tiẹ̀ wẹ́yìn ọmọ ọmọ wọn wò, eléyìí tó jẹ́ ọmọ òkókó tí olóògbé fi sáyé lọ, tí a mọ̀ sí Liam Ìmọ́lẹ̀, ọmọ oṣù 5 péré. Ó ní pé wọn ò tiẹ̀ wẹ́yìn ọmọ náà wò, wọn ò wẹ́yìn ìyá ẹ̀ wò látìgbà tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀. Ó ní pé látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ìyàwó Mohbad kò wà ní àlàáfíà rárá. Ọ̀rọ̀ yẹn bá débi wípé ọmọ kékeré ọwọ́ ẹ̀ gan kò lè fún ní ọmú. Ó di pé àwọn lọ ń ra oúnjẹ ọmọ fún ọmọ náà. Kò wá sẹ́nì kankan nínú ẹbí àti bàbá gangan fúnra rẹ̀ tán tiẹ̀ wẹ́yìn pé ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, báwo lẹ ṣe ń ṣe o? Lẹ́yìn ìyá tó bí Mohbad nìkan tó ń pè lásìkò, tó ń pè lóòrèkóòrè láti bẹ̀ wọ́n wò. Ó ló yà òun lẹ́nu bóun ṣe rí bàbá tí wọ́n ń sọ̀rọ̀ lórí ayélujára, tí wọ́n ń gba àwọn èèyàn láàyè láti máa ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn. Gbogbo nǹkan tó yẹ kó kàn fún wọn láti máa ṣe òun ni pé kí wọ́n wẹ́yìn àwọn ohun tó kù wò, ọmọ tí olóògbé fi sílẹ̀ kán wẹ́yìn ẹ̀ wò, kán rí wípé gbogbo nǹkan lọ dáadáa pẹ̀lú ọmọ náà. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí báyìí? Ẹ bá wa dá sí nínú comment section. Èmi lérò pé ọgbọ́n àti òye ó wà nínú ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí sọ. Ọmọbìnrin yìí tẹ̀síwájú, ó ní òun fúnra òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun ò ní ọ̀rọ̀ àbí ẹ̀rí tó kún rẹ́rẹ́ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó dá òun lójú pé ẹni tó mọ òkodoro ọ̀rọ̀ yìí tó bá jáde láti sọ ọ̀rọ̀ lórí ikú tó pa Mohbad, àwọn tí ọlọ́pàá máa kó àwọn ló máa pọ̀ jù, tó dẹ̀ máa ya gbogbo àwọn èèyàn lẹ́nu. Ẹ̀yin tèmi, ẹ rí pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ báyìí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan náà? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Torí pé kàkà kó sàn lára ìyá àjẹ́, líle ló ń le sí i lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n èmi mọ̀ pé bójúmọ́ bá ṣe ń mọ́, òun náà ni òótọ́ ọ̀rọ̀ máa máa jáde lórí ọ̀rọ̀ yìí.
From Mohbad ló dé.
Mi ò lérò ń pé Naira Marley ló pa ọmọ mi o. Mi ò rí Naira Marley gẹ́gẹ́ bí ẹni tó lè ṣekú pa ọmọ mi rárá. Ohun tí mo lérò ni pé wọ́n kàn fẹ́ kọ́ lọ́gbọ́n lásán ni, wọ́n fẹ́ fi àjùlọ hàn án, òun ni gbogbo wàhálà tí wọ́n ń bá fà kó tó di wípé ó jáde láyé. Ọ̀rọ̀ eléyìí òun ni ó tẹnu bàbá olóògbé gbajúmọ̀ olórin Mohbad jáde nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí àwọn èèyàn kan tí wọ́n ṣe fún ní ìlú Ìkòròdú ńbẹ̀ níbi tí wọ́n ń gbé. Ọ̀rọ̀ yìí ti mú oríṣiríṣi ọ̀rọ̀ jáde lórí ayélujára gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ọ̀rọ̀ ikú Mohbad yìí ó jẹ́ nǹkan tó bà àwọn èèyàn nínú jẹ́ púpọ̀ púpọ̀, tí ara sì ń kan àwọn èèyàn, tí wọ́n sì ń béèrè fún ìdájọ́ lórí gbogbo àwọn tí wọ́n dé ẹ̀mí Mohbad légbodò. Eléyìí wá jẹ́ kí àwọn èèyàn máa sọ pé àhán bàbá, ṣé ò ṣe pé bàbá gan ti fẹ́ gbẹ̀yìn gbẹbọjẹ́ báyìí, àbí nǹkan míì wà tí bàbá yìí ò sọ fún wa ni? Báwo lẹ ṣe máa sọ pé àwọn èèyàn tí a fura sí pé wọ́n pa ọmọ yín, báwo lẹ ṣe máa wá padà wá sọ pé ẹ̀yin ò lérò pé òun ló pa á? Àwọn èèyàn kan sọ pé à, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí lóòótọ́, àbí báwo dẹ̀ wá ni? Kí nìkan tí ẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Àwọn kan tiẹ̀ sọ pé àsìkò yìí kọ́ rárá ló yẹ kí irú bàbá yìí kí wọ́n máa gba àwọn èèyàn láàyè láti máa ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ó yẹ kí wọ́n sì wà níbi tí wọ́n ti ń dárò ikú ọmọ wọn. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Báwo lẹ̀yin ṣe rí ọ̀rọ̀ yìí? Pàápàá àwọn òbí, ẹ̀yin òbí, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín nínú comment section. Àwọn ìgbésẹ̀ wo lẹ lérò pé ó yẹ kí àwọn òbí Mohbad máa gbé ní àsìkò tá a wà yìí? Àwọn kan tiẹ̀ sọ pé aṣọ ò bọ́mọ yẹ mọ́, kò sí ìgbésẹ̀ kankan tó lè gbé mọ́, torí wípé ìlú tá a wà yìí kò sí nǹkan tó ń jẹ́ ìdájọ́ tó tọ́ àbí ìdájọ́ tó péye. Ẹ̀yin tèmi, Ọ̀rọ̀ dọwọ́ yín báyìí, ẹ darapọ̀ mọ́ mi ní comment section. Mo fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín. Kí ni nǹkan tẹ́ ẹ lérò lórí ọ̀rọ̀ yìí gan? Kí ni àwọn ìmọ̀ràn tẹ́ ẹ lè gba àwọn òbí olóògbé lásìkò yìí? Kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ lérò pé wọ́n lè gbé láti rí wípé ìdájọ́ tó tọ́ àti tó yẹ ó jáde lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí?
Ṣẹ̀gbọ́n wò, ó ti lé mi bọ̀ mú mi. But I when I'm there no more, people will love me more. Talk about the things I've done.
Lórí ọ̀rọ̀ yìí náà ni gbajúmọ̀ òṣèré tíátà Yomi Fábíyì, eléyìí tó wà ní ìlú ọba lọ́wọ́lọ́wọ́, ti sọ wípé irú ìwà ìbàjẹ́ yìí tí wọ́n bá wù sí èèyàn kan, gbogbo èèyàn pátápátá òun náà ni wọ́n wù sí. Tí àwọn èèyàn ò bá dẹ̀ gbìyànjú láti dẹ́kun gbogbo ìwà ìbàjẹ́ yìí, èèyàn kan ló kàn lénìí o, àmẹ́ni tó lè kàn lọ́la. Nítorí ìdí èyí, òun ṣetán láti fi ìlú ọba sílẹ̀ láti padà wá sí ilẹ̀ Nàìjíríà wá ń bí, láti wá rí wípé òun gbé àwọn ìgbésẹ̀ lórí bí ìdájọ́ tó tọ́ ṣe máa jáde lórí ọ̀rọ̀ yìí. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé láìpẹ́ láì jìnnà, tóun bá wo sàkún ọ̀rọ̀ yìí lọ, tóun rí wípé àwọn tó yẹ kán jáde, àwọn tó yẹ kán dìde lórí ọ̀rọ̀ yìí, wọn ò ṣe nǹkan tí ó lápẹẹrẹ, òun máa wá sí ìlú Nàìjíríà. Àwọn dẹ̀ máa rí pé àwọn gbé ìgbésẹ̀ láti rìnrìn ìfẹ̀hónúhàn, ìyẹn tí àwọn olóyìnbó ń pè ní protest, ní ọjọ́ 1 oṣù kẹwàá, ìyẹn 1st of October, láti lè rí pé àwọn èèyàn máa jáde láti lè fẹ̀hónú wọn hàn lórí ọ̀rọ̀ yìí. Pàápàá ó sọ débi wípé tóun bá tún wá dé, tóun gbé ìgbésẹ̀ yìí, tóun rí pé àwọn èèyàn jáde, òun á ṣe é fúnra lára òun. Nínú ọ̀rọ̀ táwọn èèyàn sọ sábẹ́ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí comment, àwọn èèyàn sọ pé àwọn fọwọ́ sí eléyìí torí wípé gbogbo ọ̀rọ̀ yìí ó ti pọ̀ jù, ó pọ̀ jù kéèyàn má dìde gìrì sí ọ̀rọ̀ yìí lọ. Ẹ̀yin tèmi, ẹ wá rí báyìí. Wọ́n ní pé ohùn èèyàn òun náà ni ohùn Ọlọ́run. Èmi nígbàgbọ́ wípé tí gbogbo èèyàn tá bá ṣera wa lóṣùṣù ọwọ̀, tá a parapọ̀ lórí ọ̀rọ̀ yìí, ìmọ́lẹ̀ máa tàn sí ọ̀rọ̀ yìí. Gbogbo bó dẹ̀ ṣe jẹ́, gbogbo àwọn amòòkùnṣìkà tí wọ́n dé ẹ̀mí ọmọkùnrin yìí légbodò, gbogbo wọn náà ni wọ́n máa fojú ba ilé ẹjọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, orí ètò Bó Ṣe Ń Lọ náà la ṣe wà lọ́tùn lósì báyìí. Orí ọ̀rọ̀ yìí òun náà ni àwọn èèyàn ń sọ káàkiri, kẹ́ ẹ bá fi lè mọ̀ wípé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ká gbogbo ọmọ Nàìjíríà lára pátápátá ni.
Nigga, oh my nigga, you go there when I no get you.